Jẹ́ pé àdáhùn ṣe tó mọṣẹ́ ìbíṣẹ́ tíṣẹ́ ẹ̀ dá lójú gidi gan, kí ló dé táwọn èèyàn ò tiẹ̀ sí mọ́ láyé rárá? No, ẹni sọ̀rọ̀ pé ṣé kò ń ṣe pé bí a mix up wà, ṣé bí a kó má jẹ́ pé ọmọ ọlọ́mọ kan lẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀, bóyá ṣé kò ṣe pé ẹ ti ṣí ọmọ gbé síra wọn nínú wọ́ọ̀dù yìí? Ọmọ mi Ọlábísí mi tí mo sọ pé kọ́ ọmọ ọ̀dọ̀ mi bá mi, tí mo pè yín, èmi fúnra mi ni mo pè yín o, mo ní pé ọmọ mi wọ́n ń gbẹ̀bọ̀ mi báyìí. Àbí kí lẹ̀ ń bá mi sọ náà? Ọmọ mi ń kọ́ dọ́tọ̀.
Mọ ọ̀bọ yẹn stubborn gan, kò ní mánà bó ṣe ń báyọ̀ sọ̀rọ̀ rárá.
Ìwọ lọ ní manners bó ṣe máa sọ̀rọ̀. Ìwọ idiot yìí. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀kánjú àfojúkólé, olè akótiẹ̀ kirikiri, tọkànjú àbádàgbà tán, olè ló máa ń dà. Dóná sọ fún mi, kí ló dé tó fi lọ́kànjú àná?
Tọlọ́gbọ́n bá sàn tó faṣọ jóná, òmùgọ̀ á ní báwo lẹ́yìn náà ṣe sọ bẹ́ẹ̀. Gbẹgbẹ ìfà wàhálà all the time náà. Kí ló gbójúlé? Kí ló gbójúlé? Kí ló gbójúlé? Idiot. Kí ló ṣe?
Dára! Dára!
Dára! Dára sí mi! Mo dára! Mo dára! Mo dára! Mo dára! Fún mi lómi! Omi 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 omi! Dára sí mi! Dára sí mi!
Bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀, ó fẹ́ dàbí ẹni pé kò ń ṣojú lásán. Tá a bá dọ́dọ̀ wọn, wọ́n máa ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. Wọ́n á tó wa sọ́nà.
Ẹ̀mí mọ̀, káàfà máa wí nǹkan kan, kí pásítọ̀ má ti ríran sí mi báyìí. Àwòrán, mo mọ̀ páyé ń ṣe ẹ́.
Coming soon on Yoruba.
Wood.